Yìí o, gbogbo ẹ̀yin ènìyàn wa tẹ́ ń gbọ́ wa nílé, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ ń wò wá, ẹ sì ń bu omi ọgbọ́n mu ní ọ̀dẹ̀ wa. Orúkọ tèmi ní Mobọ́lájí Ọmọbádàrà. Ohun tí ètò yìí wà fún ni láti rán wa létí àṣà, èdè, ìtàn àti ìṣe Yorùbá, pàápàá fún gbogbo àwa ọmọ ayé ìsín tí àwọn nǹkan wọ̀nyí ò yé mọ́. Lónìí, ohun tí a mú wá fún yín yóò jẹ́ ohun tí ọ̀pọ̀ lè má fẹ́ tètè gbàgbọ́, ṣùgbọ́n ẹ farabalẹ̀, ẹ máa bá mi ká lọ. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn orílẹ̀-èdè Yorùbá. Àwọn orílẹ̀-èdè Yorùbá, that is the Yoruba nations and countries. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Nàìjíríà kì í ṣe nation? Nigeria is not a nation but a country of nations. Ǹjẹ́ o mọ̀ yìí bí? Ẹ jẹ́ ká padà sórí ohun tá à ń ṣe. Kí là ń pè ní orílẹ̀-èdè? Ìyẹn Yorùbá, ọ̀rọ̀ Yorùbá fún country. Kí là ń pè ní orílẹ̀-èdè? Orílẹ̀-èdè ní orí ilẹ̀ tí wọ́n ti ń sọ èdè kan náà. Ìyẹn là ń pè ní orílẹ̀-èdè. Kí ni Yorùbá ń pè ní orílẹ̀? Orílẹ̀ ni àwọn ìlú tí wọ́n ríra wọn gẹ́gẹ́ bíi pé ibì kan làwọn ti ṣẹ̀ wá, tí wọ́n ní olú ìlú kan, tí wọ́n ní ọba ńlá kan. Wọ́n lè ní àwọn ọba mìíràn lábẹ́ ọba ńlá yìí tàbí àwọn baálẹ̀, ṣùgbọ́n wọn ò ní ọba ńlá kan, wọn ò ní olú ìlú tàbí ìyá ìlú, ìyẹn tí à ń pè ní capital. Wọn ó sì ní ohun tí à ń pè ní èdè tí gbogbo wọn jọ gbọ́. Èyí ni Yorùbá ń pè ní orílẹ̀-èdè. Yorùbá Yorùbá tá à ń sọ yìí, ibo lorúkọ náà ti jà wá? Báwo ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pè wá ní Yorùbá? Àwọn wo gangan ló ń jẹ́ Yorùbá? Kí ló fà á tí a ò fi lè pe gbogbo àwọn tá à ń pè ní Yorùbá lóde òní, ìyẹn the whole of Southwest Nigeria, àti àwọn èèyàn wa tí wọ́n wà ní Kogi, àti àwọn ènìyàn wa tí wọ́n wà ní Edo àti Delta, àti àwọn tí wọn ò sí nínú orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà níbi Benin Republic, ìyẹn ilẹ̀ olómìnira Benin, Togo, Ghana àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, títí dé gbogbo àwọn Caribbeans àti Americans? Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé ọdún 1919 ní àwọn òyìnbó Gẹ̀ẹ́sì amúnisìn ni wọ́n wò ó pé ẹ jẹ́ kí a máa pe gbogbo yín ní orúkọ Yorùbá? Kí ló fa èyí? Ẹ máa bá mi ká lọ. Tí a bá sọ̀rọ̀ nípa Yorùbá, yálà gẹ́gẹ́ bí èdè tàbí gẹ́gẹ́ bí ẹ̀yà ènìyàn, ìyẹn ethnic group, à ń sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ṣẹ̀ láti ara Ọ̀rànmíyàn tàbí gbogbo ìlú tí ó wà lábẹ́ Ọ̀yọ́, ìyẹn Ọ̀yọ́ Empire gangan gangan ni à ń pè ní Yorùbá. Kí ló fà á? Ọ̀rànmíyàn ni bàbá Yorùbá. Ọ̀rànmíyàn, ṣe gbọ́, òun ni bàbá Yorùbá. Òun ló ṣe jẹ́ pé àwọn tí wọ́n ṣẹ̀ láti ara Ọ̀rànmíyàn, ìyẹn people who came directly from Ọ̀rànmíyàn or those who are under the direct control of the Ọ̀yọ́ Empire, are the ones we call Yorùbá. Ah, àwọn kan bínú ẹ, èmi tí mo wá láti Ìjẹ̀bú ńkọ́? Èmi tí mo jẹ́ ọmọ Ẹ̀gbá ńkọ́? Èmi tí mo jẹ́ ọmọ Abẹ́òkúta ńkọ́? Èmi tí mo jẹ́ ọmọ Iléṣà ńkọ́? Àwọn ọmọ Èkìtì ńkọ́? Ẹ má ṣìgbé síra wọn. Àwọn tó bá wá láti Èkìtì, Èkìtì náà ni wọ́n jẹ́. Èkìtì ní èdè tí wọ́n ń sọ. Tàbí tá bá mú lọ sí inú ìmọ̀ linguistics, ìyẹn ìmọ̀ ẹ̀dá èdè, ìyẹn ni dialect tiwọn, Èkìtì. Àwọn Ẹ̀gbá mẹ́ta ni wọ́n. A ní Ẹ̀gbá Agbẹ́yìn tàbí Ẹ̀gbá Aké. A ní Ẹ̀gbá Àgùrá tàbí Gbàgùrá, ẹ foríjì mí, Ẹ̀gbá Àgùrá. A sì tún ní Ẹ̀gbá Òkè Ọ̀nà. Ní ayé ọjọ́sí, Ẹ̀gbá Òkè Ọ̀nà yìí, olú ìlú tiwọn ó jẹ́ Ìdómọ̀pa, ìyẹn tí à ń pè ní ìpínlẹ̀ àbí ìjọba ìbílẹ̀ Ìdó ní ilẹ̀ Ìbàdàn lónìí, ní Ọ̀yọ́ State, nípínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ ni olú ìlú tí wọ́n wà, ìyẹn àwọn Ẹ̀gbá Àgùrá. Ẹ̀gbá Òkè Ọ̀nà, níbo ni olú ìlú tí wọ́n wà ní ìgbà náà? Olú ìlú tí wọ́n wà ní Òṣìẹ̀lẹ̀. Òṣìẹ̀lẹ̀ àbí Òṣìẹ̀lẹ̀ yẹn ní Federal College of Education wà lónìí, tẹ́ bá kúrò ní Ọ̀dẹ́dá tẹ́ ń lọ sínú Abẹ́òkúta. Àwọn Ẹ̀gbá Agbẹ́yìn àbí Ẹ̀gbá Aké ńkọ́? Àwọn yẹn ni wọ́n wà ní Orílẹ̀ Aké, tí olú ìlú wọn jẹ́ Orílẹ̀ Aké. Gbogbo àwọn yìí là ń pè ní Ẹ̀gbá. Ìjẹ̀bú náà dá wà. Tẹ́ bá ti ń gbọ́ Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Igbá, Ìjẹ̀bú Àwo, orílẹ̀-èdè kan nìyẹn, Ìjẹ̀bú. Rẹ́mọ náà tún yàtọ̀ o. Mo mọ̀ wípé ọ̀pọ̀ ènìyàn ni wọ́n máa ń sọ pé àtìjẹ̀bú àti Rẹ́mọ nǹkan kan náà ni wọ́n. Wọ́n yàtọ̀, wọ́n súnmọ́ra ni, ṣùgbọ́n wọ́n yàtọ̀. Ilẹ̀ Rẹ́mọ, orílẹ̀-èdè Rẹ́mọ, ó yàtọ̀ sí orílẹ̀-èdè ti Ìjẹ̀bú. Olú ìlú àwọn Ìjẹ̀bú ni à ń pè ní Òde, ìyẹn ìlú tá à ń pè ní Ìjẹ̀bú Òde lónìí. Kẹ́ ẹ lè mọ̀ pé Ìjẹ̀bú ò kì í ṣe Yorùbá. Nígbà tí ojú Odùduwà fọ́, tí wọ́n fẹ́ lọ bu omi òkun tí wọ́n fi la ojú Odùduwà, ẹni tó ń lọ, Ọwá Ọbọ̀kún, tó padà rí omi òkun bù wá tí wọ́n fi la ojú Odùduwà, nígbà tó dé ilẹ̀ Ìjẹ̀bú, Àwùjalẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún ló bá lórí àpèrè, nítorí pé àwọn Ìjẹ̀bú ni wọ́n súnmọ́ omi nígbà náà. Àwùjalẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún, ìyẹn túmọ̀ sí pé ọba ẹlẹ́ẹ̀karùn-ún ni wọ́n ti jẹ níbẹ̀ tó Odùduwà ò tiẹ̀ mọ̀ nǹkan kan nípa ẹ̀, ìyẹn Odùduwà tó jẹ́ bàbá Ọ̀rànmíyàn tó ṣẹ Yorùbá gangan. Ibi tí ẹni yìí ti pàdé, ìyẹn Ọwá Ọbọ̀kún tó fẹ́ lọ bu omi, ibi tó ti pàdé Àwùjalẹ̀ tó wà lórí àpèrè nígbà náà, ìyẹn Àwùjalẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún, ó ní à ń pè ní Ọbàntà. Ibi tí àwọn ọba méjì jókòó sí níta gbangba là ń pè ní Ọbàntà níjẹ̀bú lónìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Èkìtì náà dá yàtọ̀. Èkìtì lèkìtì ń jẹ́, Èkìtì ò kì í ṣe Yorùbá. Ẹni kí lọmọ yìí sọ? Ìlú kan wà ní ìpínlẹ̀ Èkìtì tá à ń pè ní Ọ̀tún, Ọ̀tún Èkìtì. Lára àwọn alágbàtọ́ mi, ìyá mi dáadáa, Ọ̀tún Èkìtì ni wọ́n ti wá. Ìlú yìí, gbajúgbajà òṣèré kan tí a mọ̀ sí Ọdúnládé Adékọ́lá, ìlú yìí ló ti wá. Ẹni tó jẹ́ ọba nílùú yìí àbí ọba wọn nílùú náà là ń pè ní Òòrè Ọ̀túnmọ̀bà. Òòrè yìí ó jẹ́ àlàjẹ́ orúkọ tí Odùduwà fún un, nítorí pé Òòrè yìí ló ṣe Odùduwà lóore tó dífá níjọ́ ọjọ́ sí pé omi òkun la fi la ojú Odùduwà. Ìgbà tí wọ́n bomi òkun yìí dé, tí wọ́n papọ̀ máwọn nǹkan kan àtàwọn nǹkan kan ni wọ́n fi la ojú baba ńlá Yorùbá, ìyẹn tó jẹ́ Odùduwà. Ó ní Odùduwà ṣe wá rí gẹ́gẹ́ bí olóore mi. Olóore mi yẹn ni a wá pè títí di Òòrè dòní. Ṣe wá fẹ́ gbọ́? Nígbà tí ọ̀rẹ́ Odùduwà yìí, kì í ṣọmọ Odùduwà o, ọ̀rẹ́ ló jẹ́ sí Odùduwà, tí ó lọ tó fẹ́ lọ tẹ ìlú tiẹ̀, ìyẹn ìlú Ọ̀tún, Ọ̀tún Èkìtì lónìí, ní Odùduwà wá sọ pé nígbà tóun ó bá fayé lẹ̀ o, tí wọ́n bá fẹ́ sọ fún àwọn ọmọ òun póun kú, ẹni yìí ni wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ sọ fún pé òun ti ṣí ipò padà. Nígbà tí baba ńlá wo Odùduwà tó ṣí ipò padà, Oòrè Ọ̀túnmọ̀bà yìí, ìyẹn olóore Odùduwà tó jẹ́ ọba Ọ̀tún, Ọ̀tún Èkìtì, òun ni wọ́n kọ́kọ́ sọ fún. Tí wọ́n bá ti wá sọ fún, yóò wá ránṣẹ́ sí Ọlọ́yọ̀ọ́ tàbí Aláàfin Ọ̀yọ́ lọ́yọ̀ọ́, yóò sì tún ránṣẹ́ sí ọba Bìíní, ìyẹn tí wọ́n jẹ́ àwọn ọmọ àrọ́mọdọ́mọ Odùduwà àbí àwọn ọmọ Ọ̀rànmíyàn. Ṣé ẹ gbàgbé pé Ọ̀rànmíyàn ló tẹ Ọ̀yọ́, Ọ̀rànmíyàn náà sì tún jọba ní ilẹ̀ Bìíní. Tí àwọn méjèèjì yìí bá ti wá mọ̀ ni wọ́n ó wá lọ sọ, wọ́n ó wá gbéra wá sílé Ifẹ̀, ni wọ́n ó ṣẹ̀ tó wá túfọ̀ pé bàbá ti lọ. Èyí sì ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe fún àwọn Ọ̀ọ̀nìrìṣà títí dé Ọ̀ọ̀ni ìjẹta. Tí Yorùbá bá sọ pé ọba ìjẹta, ìyẹn jẹ́ pé ìyẹn tó jẹ kí eléyìí tó débẹ̀, ìyẹn tó jẹ kí ìyẹn tó débẹ̀ ní tìjẹta. Ìyẹn ní ayé àwọn Bọ́lá Ìgè ni wọ́n wá lọ sọ, láì lọ sọ fún Òrè Ọ̀túnmọ̀bà tàbí Ọlọ́yọ̀ọ́ Kí Òrì Ọ̀túnmọba lọ sọ fún Aláàfin Ọ̀yọ́ àti ọba Benin kí wọ́n tó ṣẹ̀ wá túfọ̀ pé Ọ̀ọ̀nìrìṣà ti lọ. Èyí jẹ́ tradition, ó jẹ́ ohun tí wọ́n máa ń ṣe nígbà náà gẹ́gẹ́ bí oore tí Ọ̀túnmọba tó ṣe Odùduwà. Ṣé ẹni tó jẹ́ ọ̀rẹ́ Odùduwà yìí, ṣé ọmọ Odùduwà náà la pè? Ẹ má dẹ̀ gbàgbé pé Ọ̀rànmíyàn ni mo sọ pé ó tẹ Ọ̀yọ́ tó jẹ́ baba ńlá Yorùbá, Ọ̀rànmíyàn. Tá a bá ń pe àwọn ará Ifẹ̀ ní Yorùbá, ó dàbí ìgbà tí wọ́n bá ń fi orúkọ ọmọ pe bàbá ni, tí ò sì bójúmu nínú àṣà àti ìṣe wa. Àwọn Àkókó, àwọn náà yàtọ̀ o nípínlẹ̀ Ondo. Àkókó tún tiẹ̀ tún wá pé méjì, àwọn kan wà nípínlẹ̀ Ondo, àwọn kan wà nípínlẹ̀ Ẹdó. Ìyẹn ni à ń pè ní Àkókó Ẹdó. Àwọn Ìjẹ̀ṣà, mo ti sọ fún yín pé àwọn náà dá yàtọ̀, olú ìlú wọn ní Iléṣà. Àwọn Ọ̀yọ́, ìyẹn Yorùbá, olú ìlú tiwọn ní Ọ̀yọ́. Àwọn Ẹ̀gbá, mo ti sọ pé mẹ́ta ni wọ́n. Ìjẹ̀bú, mo ti dárúkọ olú ìlú tiwọn. Àwọn Rẹ́mọ, olú ìlú tiwọn ní Ìṣàgámù. Àwọn Àwórì náà wà lọ́tọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí má bàa gbà wá ní àkókò, ohun tí mò ń sọ ni wípé ọdún 1919 ní àwọn òyìnbó Gẹ̀ẹ́sì, for ease of administration, kó lè rọrùn fún àwọn, ni wọ́n ṣe sọ pé gbogbo yín yìí, níwọ̀n ìgbà tẹ́ gbà pé ibìkan náà lẹ ti wá, gbogbo yín orísun orírun àbí orísun yín Ilé Ifẹ̀ lẹ́ ń pè. Orúkọ tí a sì tó sì gbajúgbajà jù láàrin yín báyìí ni orúkọ tí a mọ̀ sí Yorùbá. Ẹ jẹ́ kí a kúkú máa pe gbogbo yín ní Yorùbá. Nígbà náà ní ọdún 1919 tí wọ́n ṣe àpérò yìí nílùú Ìbàdàn, Ọ̀ọ̀nìrìṣà ìgbà náà kò fi taratara gbà á, Àwùjalẹ̀ ìgbà náà kò fi taratara gbà á, nítorí ó gbàgbọ́ wípé èyí yóò pa àṣà, orúkọ, ìṣe àti èdè àdúgbò àwọn tó kù yìí rẹ́. Ó jẹ́ ohun tí ó ṣẹlẹ̀ ní ọdún 1919 yìí tí a fi bẹ̀rẹ̀ sí ní pé gbogbo àwọn tó kù ní Yorùbá. Kí sì ni àwọn òyìnbó Gẹ̀ẹ́sì rí tí wọ́n fi sọ pé kí a máa lo orúkọ Yorùbá? Ohun tí wọ́n rí ní ìgbà náà ni wípé nígbà tí àwọn òyìnbó Gẹ̀ẹ́sì yóò fi dé, agbára ọwọ́ Ọ̀yọ́ ló wà, ìyẹn Ọ̀yọ́ Empire. Àwọn tó ní agbára yìí, tẹ bá débì, Ọlọ́yọ̀ọ́ là ń tẹríba fún, tẹ bá dé tọ̀hún, Aláàfin Ọ̀yọ́ ni bàbá wa. Wọ́n wá wò pé ọwọ́ àwọn eléyìí lágbára wà, orúkọ wọn ló lékè jù. Òun ló ṣe jẹ́ pé ọ̀pọ̀ ìtàn tó jẹ́ ìtàn ilẹ̀ Òtù, ìtàn Ọ̀yọ́ àbí ìtàn gbọ́ ní Ọ̀yọ́ tán gbọ́ látọ̀dọ̀ àwọn èèyàn Aláàfin ni wọ́n sábà máa ń sọ. Ṣé ń bá mi bọ̀? Ìdí nìyí tí a fi wá ń pe gbogbo wa ní Yorùbá lónìí. Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ máa gbọ́ mi nìṣó. Mo ní ìdí nìyí tí wọ́n fi ń pe gbogbo wa ní Yorùbá lónìí. Ẹ jẹ́ kí n wá sọ àwọn orílẹ̀-èdè tó wà ní ilẹ̀ Kúòtù Òjìrè. Ilẹ̀ Òtù gangan ní orúkọ wa. Ohun tó ṣẹlẹ̀ ní ọdún 1919 ló fà á tí a fi wá ń pe gbogbo wa lónìí ní Yorùbá. Àwọn orílẹ̀-èdè wo la ní? A ní Ọ̀yọ́ tàbí Yorùbá tí olú ìlú wọn jẹ́ Ọ̀yọ́. A ní àwọn Ẹ̀gbá tí mo sọ pé àwọn pé mẹ́ta. Olú ìlú Ẹ̀gbá Aké ló wà lórílẹ̀ Aké. Olú ìlú Àgùrá ló wà ní ìlú Ìdómọ̀pá. Olú ìlú Ẹ̀gbá Òkè Ọ̀nà ló wà ní Òṣìẹ̀lẹ̀. Olú ìlú àwọn Ìjẹ̀bú tó jẹ́ orílẹ̀-èdè Ìjẹ̀bú ló jẹ́ Ìjẹ̀bú Òde. Olú ìlú àwọn Rẹ́mọ tó jẹ́ orílẹ̀-èdè Rẹ́mọ ni à ń pè ní Ṣàgámù. Orílẹ̀-èdè Ìjẹ̀ṣà, Yorùbá ló ń pè ní Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà ní àwọn tó ní èdè gangan ń pè é. Olú ìlú wọn ló wà ní Iléṣà. A sì ní Ifẹ̀ tó dá dúró gẹ́gẹ́ bí orírun. Gbogbo ilẹ̀ Ifẹ̀, gbogbo àwọn ìlú bíi Gbọ̀ngán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn yẹn ni ìlú tó súnmọ́ ilẹ̀ Ifẹ̀. Olú ìlú ilẹ̀ Ifẹ̀ ní Ilé Ifẹ̀. Ìyàtọ̀ wà láàrin Ilé Ifẹ̀ àti Ilẹ̀ Ifẹ̀.
Olú ìlú àwọn Ìgbómìnà tó jẹ́ orílẹ̀-èdè Ìgbómìnà ní Ìlá. Olú ìlú àwọn tí a lè pè ní Àwórì, àwọn Àwórì, ìyẹn àwọn tí ó wà l'Ékòó, orílẹ̀-èdè kan náà tún nìyẹn. A tún ní àwọn Ẹ̀gbádò, ìyẹn tá a tún ń pè ní Ẹ̀gbálúwẹ̀, ìyẹn tí àwọn kan tún ń pè ní Yewa. Ṣé ẹ rántí Yewa? Ìlaró, Aláàfin ló máa ń yan olú fún wọn ní Ìlaró ní ọdún mẹ́ta mẹ́ta. Ohun tí wọ́n copy nínú constitution Nàìjíríà tí àwọn local government chairman fi ń lo ọdún mẹ́ta mẹ́ta. Àmọ́ ẹ jẹ́ á fìyẹn sílẹ̀, ibẹ̀ yẹn kọ́ là ń lọ lónìí. A tún ní àwọn Ẹ̀gbádò náà lọ́tọ̀. Mo ti sọ pé a ní àwọn Ìjẹ̀ṣà, a ní Ọ̀yọ́, a ní Àkókó, a ní Yàgbà, ìyẹn àwọn tó wà ní Kogi, a ní Yàgbà, a ní Àkókó, àwọn tó wà ní Oǹdó, a ní Èkìtì, olú ìlú wọn la lè pè ní Adó. Ẹ wo àwọn orílẹ̀-èdè tí mo dárúkọ yìí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Kó tó di ọdún 1919, tó bá sọ pé Yorùbá, kò sí nǹkan tó kan àwọn Ìjẹ̀ṣà. Tó bá sọ pé Yorùbá, kò sí nǹkan tó kan Ìgbómìnà. Tó bá sọ pé Ìjẹ̀bú, kò sí nǹkan tó kan àwọn Àkókó. Tó bá sọ pé Rẹ́mọ, kò sí nǹkan tó kan àwọn Yàgbà. Àmọ́ ní ọdún 1919 ní gbogbo èyí yí padà, nítorí kí ó lè rọrùn fún àwọn òyìnbó láti máa pe gbogbo wa ní orúkọ kan náà ṣe wá sọ pé ká kúkú máa fi orúkọ Yorùbá pe gbogbo wa. Tí ẹ bá wá gbọ́ lónìí tí ẹnìkan sọ pé Ìjẹ̀ṣà ò kí ń ṣe Yorùbá, èébú kọ́ o, òótọ́ ni. Ìjẹ̀ṣà sì ti wà ká tó tẹ ìlú Ọ̀yọ́. Mo ti sọ fún wa pé Odùduwà tó jẹ́ bàbá fún Ọ̀rànmíyàn, ó jọba ní Ifẹ̀. Ọ̀rànmíyàn ló tẹ Ọ̀yọ́ tá à ń pè ní àwọn Yorùbá. Ṣó wá dáa kí a máa fi orúkọ ọmọ pe bàbá bí? Ṣèborúkọ bàbá la fi ń pọmọ? Tá bá wá ń pe ará Ilé Ifẹ̀ ní Yorùbá, ṣé kò ń ṣe bíi àrífín àbí ìwọ̀sí? Tí ẹ bá ń pe Èkìtì ní Yorùbá, ṣé kìí ṣe ìwọ̀sí bí? Mo ti sọ fún wa wípé ọ̀rẹ́ gan tún ni Ọ̀túnmọ̀bà, ìyẹn Òòrè Ọ̀túnmọ̀bà ló jẹ́ sí Odùduwà. Báwo ló ṣe wá jẹ́ ọmọ rẹ̀? Ẹ tún wá wò ó, kò ń ṣe gbogbo wa ní ọmọ Odùduwà. Bóyá tiẹ̀ ń sọ̀rọ̀ pé Yorùbá, Yorùbá là ń pe gbogbo wa lónìí, àmọ́ gbogbo wa kọ́ ni ọmọ Odùduwà o. Ọjọ́ wo lòdùduwà wáyé? Ọjọ́ wo ló kúrò láyé? Gbogbo ìtàn tó wà lórí Odùduwà kò tíì pé 1,500 ọdún, ìyẹn kò tíì pé 1,500 years. Ọbàtálá òun ṣọmọ Odùduwà, kò tiẹ̀ ń ṣẹgbẹ́ Odùduwà. Ọ̀rànfẹ̀, bàbá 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 ló jẹ́ sí Odùduwà. Tẹ́ ẹ bá lọ sílé Ifẹ̀, wọ́n á sọ fún yín pé Ọ̀rà ló bí Odùduwà, Ọ̀rà ló nífẹ̀, ìyẹn Ọ̀rànfẹ̀, onílé iná, atúnwọn ká má ṣe é ṣàjọ. Ẹni pé àwọn wo ni Ọbàtálá? Ọbàtálá òun ṣe Odùduwà, kò ń ṣọmọ Odùduwà. Bàbá náà ló tún jẹ́ toró ju Odùduwà lọ. Tẹ́ bá fẹ́ mọ̀ pé àwọn wo ni ìran Ọbàtálá, ẹ lọ sí Ifọ̀n Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọmọ Ọbàtálá ni bàbá mi Olúfọ́n, mo kí yín o. Kò sí ìlú tó ládé tó wọn gẹ́gẹ́ bí ìwádìí ṣe sọ ní ilẹ̀ Yorùbá. Àwọn Ọlọ́wọ̀ ńkọ́? Ọlọ́wọ̀ Arèrè, ọmọ Ọ̀rúnmìlà ni wọ́n, wọn ì ṣọmọ Odùduwà. Àwọn Ìjẹ̀ṣà ńkọ́? Kó tó di pé àwọn ọmọ Odùduwà lọ gbabẹ̀, wọn kì í ṣe ọmọ Odùduwà o. Odùduwà kọ́ ló tẹ ilẹ̀ àwọn Ìjẹ̀ṣà. Mo sì ti sọ fún yín síwájú sí i nínú fídíò yìí wípé ìgbà tí wọ́n fẹ́ lọ bu omi tí wọ́n fi fọ ojú Odùduwà nígbà tí ojú baba fọ́, Àwùjalẹ̀ ẹlẹ́ẹ̀karùn-ún ni wọ́n pàdé, ni wọ́n bá ní ilẹ̀ Ìjẹ̀bú. Ibi tí ẹni yìí àti Àwùjalẹ̀ karùn-ún yìí ti pàdé ni à ń pè ní Ọbàntà. Fúndìí èyí, tá a bá ń sọ pé Yorùbá gangan pàápàá, à ń tọ́ka sí àbí à ń sọ̀rọ̀ nípa àwọn Ọ̀yọ́. Mi ò sọ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ìlú ẹyọ kan o, mò ń sọ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Kí n má bàa gbà wá ní àkókò púpọ̀, mo ti sọ pé Ètò yìí ó jẹ́ ohun tí a ó fi máa káṣọ lójú aráyé, tí a ó fi máa sọ èdè, àṣà, ìtàn àti ìṣe Yorùbá àbí ti ilẹ̀ kóòtù lápapọ̀ tó ti ń sọnù àbí tí àwọn èèyàn ń ṣì ń gbé síra wọn. Èmi ni tiyín tòótọ́ o, Mobọ́lájí ọmọ Bádàrà. A ó tún pàdé ní ọ̀sẹ̀ tí ń bọ̀. Ẹ lè wo àwọn fídíò tí a ti ṣe sẹ́yìn ní orí channel wa. Ẹ má gbàgbé láti like fídíò yìí àtàwọn fídíò tí a ti ṣe tẹ́lẹ̀. Ẹ subscribe sórí channel yìí. Ẹ lè kàn sí wa lórí Facebook tàbí Instagram, Ọbádára One, lórí TikTok, Ọbafásà One. Ẹ sì lè pè wá sí orí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08039138728 tàbí 08083652970. Ó dìgbà kan náà, ẹ ṣé púpọ̀.